All right, my people, welcome back onto this channel. Thanks for subscribing to this channel. God will continue to bless you as you continue to support this channel. All right, my people, with what has been gathered, with what we have here, hashtag save Chief Sunday Igboho now. And then this is what is going on right now. And then according to what had been gathered, according to the news reaching us right now, it says finally Yoruba Nation to import doctors from abroad to save Chief Sunday Igboho. My brother, my sister, this is getting serious. All right, so and then as it is, a lot of people have been able to say a lot of things. And then with what I have here, I'm going to release a audio to you so that you understand what we're talking about. A prophet had come out and he had said a vision, and then this prophet has said a lot of things. According to him, he has no been able to foresee a lot of things that at the end of the day it came to pass. All right, and then onto this one, it says, the kind of sickness Chief Sunday Igboho is having is not an ordinary one. This is another serious one we are getting anyway. All right, it says it's not an ordinary one. So prayers and fasting must be conducted for Chief Sunday Igboho. Even he talked about Lady K and the other man in DSS detention, that this set of people need to be prayed for. And this is so serious. I'm going to release the audio so that you hear from for yourself what he has said so far. Well, he says if we allow Chief Sunday Igboho to remain in Benin Republic, it will be disastrous. Or if we allow Chief Sunday Igboho to be treated by the Benin Republic doctors and the rest of them, that they will never get it right. This one is another serious one. Well, our own take has been that God is Chief Sunday Igboho's healer. Definitely, in no time, he would be free. He would be fine in Jesus' name. All right, so that has been our take. But, well, according to the prophet, he had been able to release words about Chief Sunday Igboho, and then he has said that 3 days fasting and prayers must be conducted for Chief Sunday Igboho, Lady K, and then the other man. All right, so and then as it is, according to him, he says in the dream that he saw Chief Sunday Igboho poisoned, that he had a dream, and then in this dream, Chief Sunday Igboho was poisoned, and then no, this poisoned in the dream happened to be this sickness. Wow. And then according to him, he said 3 days prayers and fasting must be conducted. And then he has said it that any Yoruba leader that is not going to be in support of this, that Chief Sunday Igboho definitely in no time we hurt them. We have heard a lot of things concerning this. Well, my people, I think I'm going to release this audio so that you will understand for yourself what this prophet had said. And then before I release the audio, he said 3 days fasting and prayer will be conducted for Chief Sunday Igboho after these doctors must have been brought from abroad. And he says this is serious and it has to be done. My people, no be small something. Well, meanwhile, let me release the audio and hear the details for yourself.
Ọlọ́run ní kí gbogbo ọmọ Yorùbá kí á gbàwẹ̀ ọjọ́ 3 torí bàbá wa sí Sunday Igboho pẹ̀lú àwọn sísá wa Lady K tó wà ní Àbújá. Ká pé áńgẹ́lì mímọ́, áńgẹ́lì tó gáàdì Sédákì, Mẹ́sákì àti Àbẹ́dínígò. Ká fi ọjọ́ 3 ká fi pe áńgẹ́lì fún ọjọ́ 3 yìí tàbí gba ààwẹ̀ pẹ̀lú àdúrà yẹn. Kí wọ́n bá wa gáàdì bàbá wa sí Sunday Igboho àti Lady K pẹ̀lú the other brother wa tó wà pẹ̀lú Lady K fún ọjọ́ 3. Ní tí a mú mi rí nínú ẹ̀mí, bàbá wa ti Sunday Igboho wọ́n yọ nígbà tí wọ́n fẹ́ rìlíìsì ẹ̀ síta. Àwọn apá kan ní Kútọ́nù wọ́n gbàbọ̀dè, wọ́n poison bàbá wa Chief Sunday Igboho. Ìjọba jẹ́ ìyàlẹ́nu fún mi níbẹ̀ ni pé nígbà tí wọ́n sọ pé ọ̀tá bàbá ìsaláìsí, gbogbo ọmọ Yorùbá rẹ̀ dákẹ́. Yìí jẹ́ ẹ̀dùn ọkàn mi, yìí jẹ́ nǹkan tó yà mí lẹ́nu. Ìmọ̀ràn tí mo bá wá sọ sí ni pé nígbà tí gbogbo ọmọ Yorùbá bá ti gbà ọjọ́ 3 yẹn, tó bá ṣe pé A lè dá owó kí gbogbo ọmọ Yorùbá ká gbé àwọn dókítà dìde láti ìlú òyìnbó lọ sí Kútọ́nù, kó lọ bá wa yẹ ara bàbá wa Chief Sunday Igboho, kó yẹ gbogbo ara ẹ̀ wò. Ẹ mọ̀ pé ìlú òyìnbó kò sí bí èèyàn ṣe ní àrùn kan sára tí wọn ò ní mọ nǹkan tó fa àrùn yẹn. Tí a bá gbé ìgbésẹ̀ yìí, ẹ̀rù máa wà lára wọn ní Kútọ́nù. Tí wọn ò bá tì fún bàbá wa Chief Sunday Igboho ní nǹkan tí ò yẹ kán fún, ẹ̀rù máa wà lára wọn. Èkejì, nínú àwẹ̀ yẹn tí wọ́n bá bọ̀, ẹni tó bá wá ṣiṣẹ́ yẹn, Ọlọ́run máa tú àṣírí ẹ̀. Ẹ̀kẹta, ìran ẹ̀kẹta tó dún mọ́ mi rí ni pé wọ́n ní ẹ máa bàbá ẹ wọ́n lé lóko. Wọ́n bẹ̀ yín, wọ́n fi Ọlọ́run Ísírẹ́lì tó rán mi níṣẹ́, wọ́n fi bẹ̀ yín. Omi ò ní ti ẹ̀yìn wọ ìgbín wa lẹ́nu. Nígbà tí omi ò bá ti dànù, kó ló yẹ ká dùn ún. Tí ẹ bá gbọ́ fídíò rẹ́kọ̀dù yìí, tí ẹ wá gbé ìgbésẹ̀ lé lórí, èmi ò ní ṣèpè fún yín o. Bẹ́ẹ̀ ni mo nígbàgbọ́ gẹ́gẹ́ bí tí a mú mi rí nínú ẹ̀mí, bàbá wa ṣe Sunday Igboho kò ní dáríjì yín, gbogbo ọmọ Yorùbá. Ọlọ́run Ísírẹ́lì tó rán mi níṣẹ́, òun kọ́ ló fi Yorùbá sínú ìgbèkùn. Àwọn Fúlàní pẹ̀lú àwọn òyìnbó ló fi Yorùbá sípò tó wà àti àwọn Ìgbò. Tí ẹ bá wá ṣe iṣẹ́ tí Ọlọ́run rán mi, tí ẹ gbé ìgbésẹ̀ lórí iṣẹ́ yẹn, Ọlọ́run fúnra ẹ̀ á dẹ̀ wá fi Yorùbá sínú ìgbèkùn ráyéráyé. Gbogbo àwọn aláàánú tí Ọlọ́run rán níṣẹ́ fún ní ọmọ Yorùbá, ẹ má fi ibi sọ fún wọn ni. So mi ò fẹ́ kí fídíò rẹ́kọ̀dù mi ò fẹ́ kó gùn jù. Ni màá ti ṣe part two fídíò rẹ́kọ̀dù yìí, màá ti ṣe part two ẹ̀ síta. Tó mo ti kọ́kọ́ sọ̀rọ̀ kan nípa ilẹ̀ Yorùbá, nǹkan tó máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ìjà tí Yorùbá jà, nǹkan tó máa end ẹ̀. Mo ti sọ nínú fídíò rẹ́kọ̀dù yẹn, mo point pé wọ́n máa sí border tó lọ sí nígbà yẹn nínú oṣù kẹfà. Mo ti sọ láti last year. Àwọn tó bá gbọ́ fídíò rẹ́kọ̀dù mi, wọ́n confirm ìran tí mo rí nígbà yẹn. So Ọlọ́run Ísírẹ́lì ó máa dúró ti gbogbo àwọn ọmọ Yorùbá o. Ẹ jẹ́ ká gbààwẹ̀ ọjọ́ 3 fún bàbá wa sí Sunday Igboho àti sísá wa Lady K pẹ̀lú brother wa tó wà pẹ̀lú ẹ̀. Ká pe áńgẹ́lì tó guide Ṣédrákì, Mẹ́sákì àti Àbẹ́dínígò ní ọjọ́ 3 pẹ̀lú ìmọ́lẹ̀ mẹ́ta fún ọjọ́ 3 yẹn. Tí a bá ń ṣe gbogbo yìí, Ọlọ́run Lódùmarè, Ọlọ́run Ísírẹ́lì tó rán mi níṣẹ́, láìpẹ́ láì jìnà ó máa yọ bàbá wa sí Sunday Igboho síta. Ọlọ́run dẹ̀ máa gba ilẹ̀ Yorùbá fún wa láìpẹ́ láì jìnà. Tí ẹ bá ti ṣe gbogbo nǹkan yìí, ìtọ́ máa end ìjà tí Yorùbá jà, ìgbà tí Yorùbá máa délẹ̀ lérí, màá sọ gbogbo ẹ̀, màá dẹ̀ sọ yí ẹ̀, màá dẹ̀ sọ month ẹ̀, màá dẹ̀ wá sọ ní the other video record máa ṣe síta. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo kí ọmọdé, mo kágbà, mo kọ́kùnrin, mo kóbìnrin, ó dàbọ̀.
All right, my people, and then that has been it on this one. You've heard for yourselves. Save Chief Sunday Igboho. Yes, so doctors should be brought from abroad to take care of Chief Sunday Igboho, and at the same time, let there be 3 days fasting for Chief Sunday Igboho and the two aides detained in the DSS custody. My people, this is what we are talking about. Well, I think everybody needs to be prayerful and do the needful. All right, and then that has been our prayers unto this one. Chief Sunday Igboho will be healed in no time, in Jesus' name. Amen. All right, that has been it. What more can we say? Meanwhile, let me have your take on this, and remember to subscribe for more updates. If you are new here, thanks and God bless.